Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàsán. Etí tẹ́ fi gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. A ò mà ní rún gbé sọnù bí ó ṣe bí ọmọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ Yorùbá, òpin ti dé bá èdè elédè. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé nígbà tá a wà níléèwé ńgbà náà, àwọn ọmọ iléèwé a máa dáṣà kan, wọ́n á máa ní ẹ French ìṣèdèkéde, ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ìyá mi ò gbọ́, tí bàbá mi ò gbọ́, tó wá fi tipátipá kọ́ wa. Now, wọn ò fi tipátipá kọ́ wa mọ́. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ti yarí o. Wọ́n ní èdè wa la fẹ́ kẹ́ ẹ máa kọ́ àwọn ọmọ wa nílé ìwé. Èdè wa ló kù báyìí o tá a fẹ́ káwọn ọmọ wa mọ̀. A ò fẹ́ àyálò èdè mọ́, tó túmọ̀ sí pé a ò fẹ́ èdè àtọ̀húnrìnwá mọ́. Ẹ máa kọ́ àwọn ọmọ wa ní èdè wa, èdè abínibí. Kí lèdè wa? Èdè abínibí, èdè ilẹ̀ Yorùbá. Ohun tó fi lè mú kí àwọn Burkina Faso tí olórí wọn ti yarí pé ṣe rí èdè Fúrẹ́ǹṣì, èdè Fúrẹ́ǹṣì ó ń ṣe èdè àwọn o, wípé àwọn ò fẹ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ohun tó fi lè mú wọn tí wọ́n fi sọ pé àwọn ò fẹ́ èdè elédè, wọ́n lédè elédè lédè French, kò ṣèdè abínimọ́ wọn, kó bá wọn gbé e kúrò lórílẹ̀ wọn, àwọn ò fẹ́ mọ́. Wọ́n ti wá yarí, wọ́n yarí mọ́ àwọn Bìrìtìkó lọ pé àwọn ò fẹ́ èdè French kankan mọ́ o. Ẹ fi èdè wa lẹ̀ fún wa, ẹ jẹ́ á mọ̀ sí èdè wa lọ fúnra wa, nítorí wípé èdè elédè nìyẹn. Ohun tó fi lè mú káwọn Burkina Faso sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò rọ̀ṣẹ̀? Bẹ́ẹ̀ ni, tí ẹ bá dẹ̀ gbàgbé, tí ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ wípé ìjà kan ti ṣẹlẹ̀ bí ọdún mélòó sẹ́yìn tó jẹ́ pé àwọn colonial master wọn, àwọn French kíní wọn, tí àwọn Burkina Faso lé wọn pa. Tẹ́ bá dẹ̀ kọ́kọ́ máa kọ́kọ́ mọ̀, ṣé mọ̀ pé kíní ìṣẹ̀lẹ̀ náà ní Burkina Faso, ṣùgbọ́n kò ṣe Burkina Faso ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Ìlú Niger, ibẹ̀ ni ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ní ilẹ̀ Niger, ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí àwọn èèyàn lé colonial master tán lé pa àwọn French. Ṣe mọ̀ pé àwọn Faransé ló colonize Burkina Faso náà, tí wọ́n lé wọn pa, tí wọ́n ní sẹ́ẹ̀ àní a ò fẹ́ yín lórí ilẹ̀ wa mọ́. Èyí ló wá trigger àwọn Burkina Faso náà, tẹ́ ẹ mọ̀ pé Faransé ló colonize àwọn náà, ló trigger àwọn làwọn náà fi ní sẹ́ẹ̀ aláwọn ò fẹ́ wọn mọ́, tí wọ́n lé wọn ní ìgbé àfẹ́wé. Tí ẹ bá dẹ̀ gbàgbé, lẹ́yìn tó kúrò ní Burkina Faso, ó tún tẹ̀síwájú, àwọn Mali náà gbà, táwọn Mali náà yarí pé àwọn ò ṣe mọ́. Bẹ́ẹ̀ ni àwọn Mali náà gbà á, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mákànmákàn ó ti yí kan orílẹ̀-èdè Nàìjíríà, ó ti yí kan Nàìjíríà o. Wọ́n wá ní èdè tí wọ́n fi kó wọn lẹ́rú, ìyẹn colonial master language tí gbogbo wọn mọ̀ sí French, wọ́n ní wọn ò fẹ́ ṣe ní èdè tó jẹ́ pabambarì mọ́, èdè tó jẹ́ èdè tipátìkúùkù mọ́. Wọ́n láwọn ò fẹ́ yẹn, ìyẹn àwọn Burkina Faso. Wọ́n láwọn ò fẹ́ èdè tó jẹ́ pé tí wọ́n fi kó wọn lẹ́rú yẹn, tí wọ́n fi ń jẹ gàba lórí wọn, àwọn ò fẹ́ yẹn mọ́. Níbi tó bá ba dé sìn, wọ́n ti fẹ́ pa èdè French, wọ́n ti fẹ́ pa á ti pátápátá tí ò ní mímọ́. Níbi tó wá ń ṣe ni pé èdè ìlú wọn, èdè tó mọ̀ mọ́ wọn ni wọ́n fẹ́ fi máa ṣe gbogbo nǹkan ní orí ilẹ̀ wọn. Àwọn Burkina Faso ò ṣeré o, wọ́n para gbogbo ibi tó jẹ́ pé orúkọ ọmọ colonial master kiri ni wọ́n lò sí agbègbè sí ìlú yẹn, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti fàyọ dànù. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n bínú sẹ̀, wọ́n gbé lẹ̀ ni wọ́n làwọn ò fẹ́ mọ́ kí elédè máa gbédè wọn lọ, wọ́n náà wọn ò fẹ́. Débi pé wọ́n kọ̀ sí wọn lọ́wọ́ ni o. Débi pé èdè wọn ni wọ́n fi wá ń kọrúkọ àdúgbò, èdè wọn ni wọ́n fi ń kọrúkọ estate tí yẹ pé colonial master language ni wọ́n lò síbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti parẹ́. Ṣé ẹ mọ̀ wípé nǹkan kan ló máa ń fà á tí ó máa bí nǹkan jáde? Òun lọ̀rọ̀ yìí náà. Now ó ti kan orílẹ̀-èdè Nàìjíríà débi pé ṣé ẹ dẹ̀ mọ̀ pé everything about Nigeria Na upside down. Tí Nàìjíríà ti wá fẹ́ ya wèrè o lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ̀ bí tí ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òkè ọya lọ́hùn ni. Àwọn North gan wọ́n ti ń boil, wọ́n ti ń para. So gbogbo àṣà pé ẹ pààrọ̀ èdè ẹ, ó ti dé orílẹ̀-èdè Nàìjíríà, táwọn North náà ti dúró tán wípé sẹ́ẹ̀ a ò fẹ́ èdè Gẹ̀ẹ́sì mọ́ lórílẹ̀ wa. Wọ́n láwọn ò fẹ́ èdè Gẹ̀ẹ́sì mọ́ rárá o. Wọ́n ti wá ń jẹ́ kó yé wọn wípé gbogbo èdè tẹ́ ẹ̀ mọ́ kọ́ wọn nílé òkè, tẹ́ ẹ̀ mọ́ kọ́ àwọn ọmọ iléèwé lókè ọya, ó máa jẹ́ èdè Haúsá. Wípé èdè Haúsá kò ṣe wá rí èdè Gẹ̀ẹ́sì tó ń pè ní compulsory, pé ọ̀ranyàn. Wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ ọ̀ranyàn ní èdè Gẹ̀ẹ́sì mọ́. Wọ́n ní ẹ dá a padà, ẹ yí ọwọ́ ẹ̀ sígbó, wípé èdè Haúsá wọn nìkan máa kọ́ àwọn ọmọ iléèwé. Kódà Niger State Governor ni o, ìyẹn Umaru Bago, ó ti rọ gbogbo àwọn gómìnà, gbogbo àwọn lọ́balọ́ba wọn pé ẹ wá, ẹ wá ṣe rí èdè Haúsá yìí, òun ni èdè tó pa bàǹbà, èdè tó jẹ́ pé ó pọn dandan, èdè téèyàn gbọ́dọ̀ mọ̀, táwọn ọmọ wa gbọ́dọ̀ mọ̀, wọ́n gbọ́dọ̀ máa fi kọ́ àwọn ọmọ. Ẹ wo Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbọ́wọ́ sókè. Àwa gan ti dìde o wípé èdè abínibí wa la fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Up Yorùbá Nation, bẹ́ẹ̀ ni o, ká gbéga ni o, torí unstoppable la wà. Ṣẹ́rí tó bá ti papọ̀ mọ́ àṣà àti ṣe ilẹ̀ Yorùbá, ṣé mọ̀ pé kò kéré nú ayé? Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá is international. We must exist Nigeria. A gbọ́dọ̀ filẹ̀ káàdì lọ dá dúró because àwa ni ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwa Yorùbá la like èdè òyìnbó jù. Òótọ́ dẹ̀ ni, wàá rí wèrè mi, abunú mi, akọlà, àfìlà, àfi gbogbo ẹ̀kẹ́ ṣe là. Wàá máa sọ Yorùbá abínibí sí báyìí, wèrè á máa sọ pé ijó ti yẹ English. Wèrè eléri ibú ẹlòmíì á wá gbédè elégbèrèdè, á gbèrú sórí. Bẹ́ẹ̀ ni o, we are no more slaves in any other country, so even our country, we should not be slave. Yorùbá Nation, àwa ti yarí. Bẹ́ẹ̀ ni o, kó máa lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, èdè wa la gbọ́dọ̀ máa lò. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, we must have our own country, ìyẹn Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ rẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láwọn ní délé, òun làwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.